Ṣáájẹ́ wa ṣẹ́ta. Ẹ kú sẹ́mbẹ̀ o. Ṣáájẹ́ wa o. Ẹ kú jíjẹ mímu o.
Ládépọ̀ mo ní kí n report fún yín mà. Èmi tí mo jẹ́ PA iléeṣẹ́ yìí, mo máa assist àwọn workers àti customer bá pọ̀ lẹ̀. Bẹ̀tẹ̀ bá sọ pé kí Ládépọ̀ kó jọ o, kó bá yín gbé ọbẹ̀ yìí fún customer o, ó máa nírọ̀ o, òun ò gba iṣẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́, iṣẹ́ driver o. Pé iṣẹ́ driver nìkan lòún gbà. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn workers tó kù, wọ́n máa ṣàlàyé fún yín. Kò ń fẹ́ ṣe anything rárá.
Ń gbọ́ Ládépọ̀.
Mọ́mì, ó ní reason.
Esma, tẹ́ bá tiẹ̀ rí eléyìí tán ṣe lánàá ló worst jù. Tẹ́ bá bérò ṣe pọ̀ ń bí lánàá bímbà, mo dẹ̀ bu ọbẹ̀ fún wọn. Ẹ tiẹ̀ bá mi gbé fún èèyàn tó wà nílé kí lè attend sáwọn tó wà wájú mi. Wọ́n tutọ́ sókè ní tán fojú gbà mà.
Mọ́mì, níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. Mi Mi lè gbọ́dọ̀ máa dúró wájú yín kí n máa rojọ́ mọ́ mi. Àwọn pípọ̀ wọ́n fẹ́ kí n sọdá kúrò lọ́fíìsì mi kí n máa wá ṣe nǹkan tí ò kì í ṣiṣẹ́ mi. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé mo mọ right mi, mo mọṣẹ́ mi níṣẹ́. Iṣẹ́ dírẹ́fà lẹ gbà mí fún bí. Èwo tún ni kí n máa fọbọ́, kí n máa serve àlejò. Ẹ understand? Èkùrọ́ ni mo wá rà náà, báwo lọ́mọ iná ṣe fẹ́ dórí igbá? Nǹkan tí mo bá wọn sọ nìyẹn tán ni mò ń ṣakọ.
Ládépò, ìwọ ń sọ wípé dráìvà nìwọ. Kì í ṣe bí náà ni mo ti ń rówó tí mo fi sanwó oṣù fún ẹ. Ìwọ ò lè support wọn tí èrò bá pọ̀ ń bí kó bá mi dá wọn lóhùn. Ó dàbí pé ṣe ẹ fẹ́ tán bí. Ó ti fẹ́ jẹ́ tán.
Esma, mo tiẹ̀ níyàn kan nílé wa tó ń wá iṣẹ́, ó lè ṣe driver, á tún máa fọbọ́, pàápàá tí wọ́n máa serve.
Ìyẹn dẹ̀ dáná kí wọ́n gbaṣẹ́ tèmi ń ṣe, kí wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ tọ̀dọ̀ tiẹ̀ lọ. Tó bá lọ́rọ̀ gidi tó fẹ́ sọ, òdẹ̀ sọ nǹkan míì. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi jàre, Ọlọ́run á máa ṣọ́ yín lọ, Ọlọ́run á máa ṣọ́ yín bọ̀. Ẹ mọ̀ pé iṣẹ́ dírẹ́fà yìí mo kọ́ ni, so bọ́dẹ̀ ṣe kọ́ wa, òfin ni mò ń tẹ̀lé wọn ní ká máa sọdá kúrò lọ́fíìsì wa, ká máa wá bọ́ sọ́fíìsì ẹlòmíì.
Kò burú. Ní tèmi wá fẹ́ sọ fún ẹ, anytime tí wọ́n bá ti need assistance ẹ nínú ṣọ́ọ̀bù yóò gbọ́dọ̀ máa assist wọn. Kí ló dé? Kì í ṣe bí náà ni mo ti ń rówó tí mò ń sọ fún ẹ ni. Ó dàbí pé iṣẹ́ ẹ fẹ́ tán bí. Ẹni ta ló wà ní ìjà àjàbọ̀? Ládépò, ohun tó ṣẹlẹ̀ ni pé láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, tó o bá fẹ́ kí iṣẹ́ ẹ tán nínú iléeṣẹ́ yìí, máa support ẹ tó kọ́kọ́ kẹjọ máa pọ̀ bọ́. Tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ gbà mí.
Yá lọ fọwọ́ sí bàbá gbọ́dọ̀ dá lẹ́nu ni. Yá lọ fọwọ́.
Olórí, àwọn wí síbẹ̀ ká kú síbẹ̀. Ṣé bá ṣe máa wọ orí lọ́mọ lélẹ̀ tó máa lò gba mọ́gbà wa? Tẹ́ bá yìí tí wàá kàn ṣe sí èmi ò èmi ṣe bọ́lá ti fẹ́ gbẹ̀yìn sílẹ̀.
Ẹ ń ṣe ìhun. Ẹ má ṣe hun. Àpò ìbọn mẹ́ta, odidi mẹ́ta ló bàjẹ́ mọ́ ṣọ́ọ̀bù mi. Ìgbà tó pé tí n bá dáná, kò sẹ́ni tó máa jẹ́. Àpọ̀tọ́ orí ló mọ̀, ṣóun nìkan ló wà ní ìlú yẹn bá mi sọ, ṣóun nìkan ni. Ẹ wọ lórí, ẹ tẹ̀sán wá bá ọgbọ́n kan ṣe sí o, bí bẹ́ẹ̀ kọ́, nǹkan mi máa ṣẹlẹ̀, ṣe ti gbọ́. Kí ló dé?
Ṣẹ́rí tí mi fẹ́ sọ ó ní wípé ẹ má jẹ́ kí ẹyẹ àparò wa kó ṣọ̀tẹ̀ ẹyẹ ọ̀kín ẹ̀ o. Ẹ jẹ́ kí ẹyẹ àparò wa kó súnmọ́ ẹyẹ ọ̀kín ẹ̀ kó lè láṣọ gidi lára.
Jọjọjọjọ, wọ ọ̀rẹ́ mi, kí ni gbogbo nọ́sẹ̀nsì yìí náà? Ó tiẹ̀ já sí rárá. Sókè kí gbogbo abayẹ tó yìí sí ká wá kó orí wa jọ ká lọ kó sí lápò. Wò ó, tí oníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ níjọ́ nítorí Ọlọ́run o.
Olórí, èèyàn kò lè halẹ̀ mọ́ wa o. Ẹ jẹ́ ká lọ fẹjọ́ ẹ̀sùn ní ọlọ́pàá náà. Ẹ jẹ́ ká lọ fẹjọ́ ẹ̀sùn. Kó mú lẹ́ẹ̀kan náà, àbí àwọn ọmọ kí ló fẹ́ fọ́ yìí náà? Gbogbo àwọn ọ̀rọ̀ yín ni mo gbọ́ o. Àwọn tọlọ́pàá ni èmi ò gbà o. Ṣé ọlọ́pàá máa sọ fún ẹ pé ògùn wà ní tó bá lọ sọ ọlọ́pàá lóògùn tán? Ṣé ọlọ́pàá ní bílí pé ògùn wà? Gbogbo àwọn ọlọ́pàá wọn lè máa wẹ̀ nínú àgbo lójoojúmọ́ ayé, ṣùgbọ́n wọ́n máa sọ fún ẹ pé kò sóògùn. Àti pàápàá, ṣé ó gbẹ́bọ wá sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù ẹ̀? Àbẹ kò gùn ọ̀rọ̀ àbẹ kánú tó ti pọ̀ ní gbogbo wa. Àbúrò ní kí wọ́n jẹ gbèsè èyí tó ní ó jẹ gbèsè. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi èdè inú o. Kó ní kálukú ká máa ti ṣe ara wa o. Tèmi nìyẹn. Tèmi nìyẹn. Ẹ jẹ́ sílẹ̀ tẹ̀ jẹ́. Láti wọ́n ní o. Ẹ̀yin ni olórí wa. Ẹ bá wa wá nǹkan ṣe. Ẹ wá nǹkan ṣe sí i.
Ọmọ mi ló wà lọ́sibítù.
Bàbá ẹ̀ kọ́, ṣé bàbá ẹ̀ ti kú ni?
Àwọn ọmọ òkú ayé ni. Ẹbí mo máa wò ní bàbá ẹ̀, bàbá ọmọ sómi ni kò ṣe bàbá ọmọ òun mi. Ẹ̀wọ̀ ìjọ nítorí ọlọ́jẹ́ ká gbé tìyẹn ti sẹ́gbẹ̀ẹ́ kò torí ọmọ mi mo ṣe wá. Ìjọ ìṣàánú mi máa kọ́ ọmọ kú mọ́ mi lọ́wọ́.
75,000. Ṣé tẹ́ bá ti rí 75,000, ṣó máa gbádùn?
Lágbára Ọlọ́run máa wà òkè. Máa wà òkè.
Torí àlàáfíà ọmọ yẹn ló jẹ mí lógún. Ọmọ tó ṣẹlẹ̀ lọ bá kí n sàlẹ̀ ní kó lọ́nu mọ́tò owó tá a gbé síbẹ̀ lẹ́kọ̀ọ́ kó 100,000. Ó bá fún ọ torí ẹ̀lẹ́ tó nídìí àwọn owó pẹ́pẹ́pẹ́ ó lè ní ká ẹ lọ ṣe test. Tẹ́ bá tó wá nídìí ìfọ̀kàn lẹ́yìn yẹn kẹ́kọ̀ọ́ sí mẹ́. Ṣe ti gbọ́ wà?
Inú ìgbọ̀nràn wọn pè ní rí wàhálà àwọn ẹṣin gbọ́dọ̀ wọn nínú àwọn aláàánú ẹṣin.
Ṣọ́ra ẹ̀rọ padà.
Yes, sir.
Àlẹ́, ṣé ọ̀gá yín wà ní?
Àwọn wà nílé, wọ́n wà wẹ̀rẹ̀. Yes, sir.
Ṣé ti rí bẹ́yẹn? Ògúnfe ló ń parí o. Ògúnfe wọ́n ti pọ̀ ògúnfe kan o. Ìkejì àtúmọ̀lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ rówó local government sọ rí. Ọjọ́ba nìkan lẹ́ ń jẹ lówó.
Èmi ò mọ̀ pa
Èyí yóò kàn pẹ̀lú wọn.
Ẹ sanwó káńsù. Ọdún gbọmọ ẹ sanwó káńsù ní ọmọ tó
Ẹ má fi màmá san. Gbogbo ẹ̀ la máa
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ láti council ni àbẹ́ ìdá mímọ́ mọ́.
Ẹ̀yin èèyàn wa ni.
Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. Ẹ mà pé last time tí mo wá síbí mi ò bá yín. Bẹ̀tẹ̀ àwọn ọmọ yín láti fún mi ní receipt. Mo wá jẹ́ kó yé wọn pé receipt tẹ́ fi sílẹ̀ yìí o, àwọn receipt last year ni. Ẹ ṣe ti ọdún yìí. Ọ̀rì yìí yẹn fi sílẹ̀ yẹn ó ti due láti 3 months ago. Wọ́n jẹ́ kó yé mi pé àwọn máa sọ fún yín láti wá sọ́fíìsì wa kẹ́ ẹ wá gba àwọn receipt ti ọdún yìí. Òun náà làwọn check mà.
Ẹ wò, ṣẹ́rí tí ọ́fíìsì yín wá yẹn, ọ̀nà ló pọ̀, mi bá ti yọjú síbẹ̀. Ẹ wo ní kẹ́ jẹun náà, tẹ́ bá jẹun kọkàn yín nínú. Èmi máa ń ṣẹ́jú àwọn èèyàn yín ni. Màá wá yọjú sọ́fíìsì.
Ah, mama, ṣé ìrítẹ́rí wa ìyá jẹlẹ́bi? Abájẹ́ tó ń gbàrìbà. Màmá tí máa kọ́mọ̀ fún yín ju ẹ kì í fẹ́ sanwó kínní. Èyí yẹn dẹ̀ máa san. Nǹkan tó bá gbà ní máa fún. Ẹ máa sanwó ilé ni o. Ah, kí ló dé ẹ sanwó rí?
Ẹ máa lọ sọ́fíìsì yìí, tó bá dọ̀la màá yọjú síbẹ̀, màá wá rà
Irọ́, irọ́, madam, tí ẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, màá jẹ́ kó yé yín. Wọ́n gbé àwa dìde, not the local government, because task force ni wá. And from now, ẹ wo, ẹ jẹ́ kí sọ fún mi, mi ò wá bí láti wá ṣeré o. I don't want joke. Tó ti yẹn, ẹ close, a máa close shop yìí right now. I'm like, ẹ wo ọ̀rọ̀ mi ló ní wọ́n burú o. Ẹ lọ bẹ̀rẹ̀ mi ní local government. Mi ẹ̀ ń gbọ́ mi ní. Ẹ madam, ẹ lọ sí ẹ lọ sí àkókò yẹn yẹn máa ṣe padà.
Fọlákẹ́.
Ilé ẹjẹ́ náà yẹn padà sí ibẹ̀ yẹn.
Fọlákẹ́
Wọ́n máa gbé ẹran ẹ̀wọ̀n ní ọlọ́pàá ló máa gbé ẹyin ilé. Tó ti yẹ bẹ́ẹ̀. Mo ní ẹ gbé ẹran yẹn padà sí. Anybody go stop iṣẹ́ bẹ́ẹ̀. Ìjọba ló ń sọ̀rọ̀. Stop everything.
Hello ọ̀gá wa, ẹ káàsán sà. Orí ló mọ olóúnjẹ yín ni o. Àwọn ọmọ yín ni o. Àwọn tó wá ń dà mí láàmú bí o. Mo dẹ̀ ní kó máa lọ, màá yọjú sí yín lọ́fíìsì ṣe náà yarí. Ok sir, ok sir.
Madam, obìnrin ni yín, obìnrin ni mí. Ẹ take it easy, ọ̀rọ̀ yóò lè tó báyìí náà. Ẹ dẹ̀ sáré pa àwọn ọ̀gá wa láti ọ́fíìsì. Ẹ bá wa sọ̀rọ̀. At least àṣẹ̀ṣẹ̀ máa wá bí báyìí. Wọ́n dẹ̀ rán wa jáde ní àṣà lè dáṣà ara wa ṣe. Ah, ẹ take it easy now, kò lè tó yìí. Ẹ bọ́gà mi sọ̀rọ̀.
Ẹ máa san o, ẹ máa san owó yẹn sẹ́.
Ní sùúrù, wọ́n máa bọ́gà sọ̀rọ̀, wọ́n máa.
Ìjọba lówó. Hello, sir. Yes, sir. Sir. Ẹ woman yìí ta àmàlà ẹni mà ó ní sà. Kò gba receipt rí. Lábílẹ̀. Okay, sir. Wọ́n ti pè mí láti ọ́fíìsì. Wọ́n ní ká fi woman nílẹ̀.
Wọ́n ní ká fi wọ́n lẹ̀. Ok, no problem. Madam, ẹ bá sọ tẹ́lẹ̀ pé fẹ́ àríjì fún wa, ṣé a máa lè gbà yẹn sí ṣá?
So èyí mọ̀ pé máa gba nǹkan tẹ́lẹ̀ ni mò ń bá yín sọ ọ́ lẹ́ ń bínú. Ẹ máa lọ, màá rà àwọn ọ̀gá yín, mi ní nǹkan kan tí mo fẹ́ fún yín.
Táyìn fúnra yẹn bá a tá máa jẹ́mu pé máa fún wa ní nǹkan bíbá yìí, ẹ wà ní fún wa mọ́. Ah, kò ní easy o, àní take it easy, a máa change ẹ̀ fún yín gan ẹ̀dẹ̀ like ẹ̀.
Ṣé rí ṣe ẹ bá kúrò bí sí tí bá gbé ọlọ́pàá sí yìí? Ẹ ní láìka ara yín.
Ẹ máa kọ́ ọlọ́pàá sí wa. Ẹ ní ká wọlé ká wá jẹun sí.
Madam, ẹ jẹ́ kí n sọ kíní kan. Èmi tí ẹ ń wo yàrá bí èmi ní ẹ pè ní Màkóńdó. Mi ò rán ìyànṣẹ́ mo, èmi gan mo burú, ẹ ní agídí tó mi.
Ọlọ́run.
Mo I'm working with government. Ló jẹ́ wọ́n appoint mi láti state government, not local government. Mo ní access láti shop yìí. Ṣé ní gbogbo nǹkan tẹ́yìn ṣe pẹ̀lú àwọn ọ̀gá yìí? Ẹ gbàgbé, ẹ máa regret ẹ o.
Ṣọ́ọ̀bù eléyìí
Ẹ máa regret ẹ o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ máa regret ẹ o.
Dúró, kí ló fẹ́ ṣe fún mi? Ìwọ náà dà.
Madam, ẹ take it easy. Ọ̀gá mi ló bá yín sọ̀rọ̀, ẹ take it easy.
No, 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 wait, mami.
Ẹ ní láti ṣàgídí báyìí.
Wait, wait, ma, wait. Mo mọ̀ bí àwọn ọ̀gá tó pè àwọn ọ́fíìsì láti state government lọ́dún tó kẹ́.
Move. Èmi kọ́ ni mo jí owó tí wọ́n ń sọ yìí. Ọlọ́run lẹ́lẹ́rìí mi, èmi kọ́ ni mo jí.
Ẹ dákẹ́.
Ẹ máa mú lọ.
Move.
Ẹ máa mú lọ, èmi àti ẹnìkan lájọ máa ń jáde. Òun ló ń gbé mi lọ, ló ń gbé mi bọ̀.
Òun ni dírẹ́fà mi, ẹ mú dáadáa, 250,000.
Mama, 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 ẹ má wọrí, ẹ má ṣe ìyọnu rárá. Má dára yín láàmú, ẹ ti gbéṣẹ́ fáwa. Àwa á ṣiṣẹ́ bó ti tọ́ àti bí ó ti yẹ.
Tí bá lè jí owó wọn ni mi ní máa wá ṣe driver lọ́dọ̀ wọn náà. Mi ò ní jalè.
It's better you keep short.
My friend, don't give me headache. If you give me headache, I will give you body pain. Oya, move it.
Move it. Ó lè ní ẹ. Move. Ó lè.
Ẹ mú lọ.
I better go keep quiet.
Aláìní ìtẹ́lọ́rùn. Kí ló tún?
Olúwa fún mọ́mì lówó. Olúwa fún dáàdì lówó. Ní orúkọ Jésù, bá mi fún dáàdì lówó, bá mi fún mọ́mì lówó, owó tó pọ̀ tó máa fi tọ́jú wa. Olúwa bá mi fún wọn lówó. Olúwa
Olúwa pẹ̀lú ìdílé yìí, ìdílé yìí dọ́wọ́ rẹ̀.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láyé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Ó ti ń rìn látẹ̀kọ́.
Hallelujah.
Ẹ lè jẹ́ àwọn kọ́sítọ́mà.
Mo ń fẹ́. Ẹ́ kí ló lókù ta ni?
Ṣé kò ṣe kan náà ọmọọṣẹ́ ẹ̀?
Ẹ ọmọọṣẹ́ mi kọ́, wọn ló bó èèyàn wájú ṣọ́ọ̀bù mi.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, fara ẹ̀ balẹ̀, fara má gbẹ̀gbọ̀n, má gbàrà ìgbóná. Ó mọ nǹkan tó máa ṣe, bóyá kó wá bó ṣe máa lọ.
Ẹ jẹ́ lọ change.
Mummy. Ó lọ wọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bí ìṣòro ẹ fara ẹ̀ balẹ̀. Ó lè má jẹ́ ṣọ́ọ̀bù mọ́ mi ló ti ṣẹlẹ̀.
Má pẹ́ o.
Bọ́lá burú jàre.
Báwo lẹ ṣe sọ fún mi?
Ìta ṣe gbẹ́lẹ̀ tán láàárọ̀, mo dẹ̀ ní kí n gbé ilẹ̀ yìí wá síbi o. Mo bókù wọn níbí báyìí, wọn ò mí mọ́ rárá.
Kò mí.
Èmi tẹ̀ rò pé bí ọmọ tí yóò tó sùn. Àdèmọ̀ kò ti dákẹ́. Bẹ́ẹ̀ ni ó ti kú.
Ẹlẹ́dàá o, mo ni mo fẹ́ gbà. Ta ló ṣerú eléyìí fún mi? Ta ni mo ṣẹ̀? Ẹ má máa wò mí ràn.
Gentlemen and ladies, I am not getting this. Kí ló rí lè ṣẹlẹ̀ tó tó yìí? Ṣé ẹ pọ̀ tó yìí ni lórí pé ẹ kàn fẹ́ wá invite ìyàwó mi?
Ok, ẹ spẹ́ kó jẹ́ pé mi nìkan ni màá dá wá síbí àbí?
No, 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 ọ̀rọ̀ tẹ́ ń sọ òfin taratara yé mi ò bí nǹkan tá kàn fẹ́ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ láàárín ara wa ni.
Starman, respect yourself.
Ẹ jọ, ọ̀rọ̀ yín ò tí taratara yé mi. Ẹ jọ, kí ni ìyàwó mi ṣe gan?
Excuse me, sir. Wájú ṣọ́ọ̀bù ìyàwó yín láti bó òkú. Definitely she knows something about it, sir.
Ẹ wo officer, ẹ ti ń ṣe mistake. I think there's a mix up somewhere. Ṣe rí ìyàwó tèmi o, mi ìròbó lè pa adìyẹ dèpòdépò pa wá pa odidi èèyàn. Kí ló fẹ́ fi ṣe? Ṣé wíwọ́n epo ni àbá ìrówó rà? Ibi ò pa wá tó yẹn.
Mistake tẹ́ èèyàn máa ń ṣe nìyẹn. A fẹ́ invite èèyàn kò mí pé a fẹ́ convict ẹ̀. Tó bá kàn di station wa, ó máa kàn kọ statement pé èmi kọ́ ni mo pa ẹni yẹn. Á dẹ̀ máa drop padà sílé. Bó ṣe rí nìyẹn.
Ẹ dúró, kí lẹ sọ ń sìn? Kí mọ̀ sí mi tẹ̀lé yín lọ sí station kí wọ́n kọ statement. Daddy, báwo lẹ́yìn ṣe bí wà pé ẹ̀ mọ àwọn ọlọ́pàá bóyá máa ń sọ nìyẹn, bóyá máa lọ dìtẹ́ mummy sọ̀hún nìyẹn. My mom is not going anywhere with you. Wọ́n lọ bí kankan.
It's okay, it's okay. But gentlemen and lady, I think issue yìí ò ṣe nǹkan tó yẹ ká máa fà bí ẹni gbà gbọ́ tí náà. Ẹ̀yin nìkan tó láti wá invite ẹ, á dẹ̀ tẹ̀lé yín.
Ẹ ṣàgbọ̀n tọkọ mi sọ́n sí ó ní mi lè pààyàn débi tí máa pẹ́ mi lè pẹ́ díẹ̀ débi tí mo fẹ́ pààyàn.
Bí wọ́n fẹ́ kọ́ lọ kọ́ statement nìyẹn, wọ́n kọ́ máa kọ́ pé èmi o, mi ò lè pa ẹdìyẹ o, níbi tí wọ́n á ti pa èèyàn.
It's okay, sorry. My dear, ọmọ nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ ká tẹ̀lé wọn.
Ẹ daddy, no, mom is not going. She's not going.
Don't worry.
Madam, ẹ lè kọ́ wa níṣẹ́ wa náà, ẹ lè kọ́ wa níṣẹ́ wa. Ẹ respect
My dear, don't worry.
Madam.
It's all right.
Ẹ jọ̀ọ́ Mommy!
Má worry, a máa tó dé sí.
Excuse me, sir. Ẹ mú nǹkan, ẹ wá bọ̀ wá station.
No, I will go with her. That's my wife. Yes. Ìwọ jókòó sí ẹ, má worry, má worry.
Mommy, let me come now.
Don't worry, don't worry.
Hello, go back. Go back.
Please, ẹ má pariwo mọ́ mi ò, ilé mi ni mo Mommy!
What do you mean by that?
Mommy!
Fẹ́ ká arrest me.
Mommy! Where's my phone? Phone mi dà.
Officer.
Sir.
Ṣé màdámù yìí dẹ̀ ti jẹ́wọ́ fún ẹ?
No sir, ọkọ wọn ò jẹ́wọ́ o. Òun la ṣe mú wọn wá sí ibà sir.
Tí àgbàlagbà tẹ́ ẹ jẹ́, òun ni mò ń wò mọ́ yín lára. Ẹ wò ó, wọ́n sọ pé tí àgbàlagbà tí ò bá tijú láti gun ẹṣin, Ẹṣin náà ò ní tijú láti dá mọ́lẹ̀ o. Tàgbàlagbà tẹ́ jẹ́ ni o. Tí n bá tú àwọn ọ́fíìsà mi sílẹ̀ fún yín, èyí tí ẹ ṣe gan ẹ kọ sínú statement yín. Ẹ wò ó, á dákẹ́ pọ́nra yín lé o, á dákẹ́ pọ́nra yín lé.
Yes ma, nínú investigation tá a ṣe, ó jẹ́ kó yé wa ní pé ẹ̀yin àti bọ̀bọ́ yìí ẹ jọ ní gbólóhùn kékeré kan ni, ẹ jẹ́ ṣàdéhùn pé máa pa.
Èmi ẹ̀dùn náà, ṣé kí n purọ́ nǹkan tí mi ṣe mọ́ra mi ni? Ó ní mi lọ́wọ́ nínú ikú ọmọkùnrin, mi ì mọ nǹkan kan nípa ẹ̀. Ẹ mà gbà mí kẹ́ ẹ̀. Èmi tó yẹ pé ẹdìẹ lásán mi ì lè pa.
Ẹ wò ó, don't just go there. Ẹ rò bí eré làwọn bá yín ṣe ń bí ni. Ẹ̀yin ò lè pa ẹdìyẹ, ẹ lè pa yán. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ fún yín ni? Ó sọ pé ẹ sọ pé ẹ máa pa máà nìyẹn nígbà tẹ́yìn pẹ̀lú ẹ̀jọ́ ní gbólóhùn. Máà náà ló dẹ̀ ti kú sìn. Ẹ wá sọ fún mi pé ẹ lè pa ẹdìyẹ. Ta ló ń bá yín sọ̀rọ̀ ẹdìyẹ? Adé ẹ pààyàn, ẹ ń dárúkọ adìyẹ. Ẹ wò ó, ara àbá yín ṣe lérè o. Police station lẹ́wà yìí. Tí n bá tú àwọn ọ́fíìsà mi sílẹ̀, ìwé máa kún o. Ṣẹ gbọ́, ẹ máa máa kà gbòòrò bẹ́ẹ̀ ni tó gbé rédíò mi ni. Ẹ rò bí à ń bá yín ṣeré ni. Ṣẹ gbọ́? Officer,
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò, tó bá kàn wọ́n yín fúnra yín kẹ́ ẹ fìyà jẹ mí, ẹ fìyà jẹ mí.
yes.
Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́, mi ì mọ nǹkan kan nípa ikú ọmọkùnrin. Ó dẹ̀ yí Ọlọ́run torí áyán lásán mi ò lè pa.
Wọ́n ṣe ń sọ sà, wọ́n ṣe ń sọ nìyẹn sà.
It's alright. Dá wọn padà sí cell. Ṣó ti gbọ́?
Yes sir.
Ẹ kò sọ fún Victor kẹ́ tún tún interview ṣe fún wọn. Ṣó ti gbọ́?
Yes sir.
Kẹ́ dẹ̀ continue investigation yín.
Yes sir. Madam, please.
Daddy, ìgbésẹ̀ wo lẹ sọ pé lọ́ọ̀yà Ọlátúnjí ń gbé lórí case mummy báyìí? Daddy, this is getting too much. Mummy ti pẹ́ jù bẹ́ẹ̀ yẹn now. This is not fair.
Lọ́ọ̀yà ní àwọn ọlọ́pàá sọ pé àwọn ń ṣe ìwádìí pé murder case ni, kò ń ṣe nǹkan tá a lè pàgìrì sọ pé a fẹ́ bail mummy. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ sùúrù ló gbà àti pé a kún fún àdúrà gidigidi gan.
Daddy, in that case, bóyá èmi Àbíkẹ́ tó rẹwà ká lọ dúró tí mummy bẹ̀yìn Àbíkẹ́ lẹ fi hàn.
Ẹ ẹ ń ṣe bí pọ̀ ọmọ kékeré ní ṣé ọmọ kékeré ní ìwọ ni? Ẹ ń ṣe ọmọ kékeré mọ́ yẹ kẹ́ ti mọ nǹkan tí law accept àti tí ò gbà. Ṣé ò mọ̀fin àwọn ọlọ́pàá ni? Wọn ò lè gbà kí anybody dúró tì mummy yín. Èmi gan tí mo jẹ́ bàbá yín yìí gan, wọn ò lè gbà kí n dúró tì wọ́n. Àdúrà náà ni mo gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa máa gbàdúrà ni. Ìwọ, ṣé ẹ ti gbé oúnjẹ lọ fún ìyá yín?
Daddy, oúnjẹ tí mo gbé fún wọn lánàá wọn ò jẹ.
Tí o tó bá gbóúnjẹ fún lánàá tí ò jẹ, ṣé àwa ní túmọ̀ sí pé ẹ̀tún ní gbóúnjẹ tó máa jẹ lénìí fún? Ìyẹn gbọ́dọ̀ máa gbìyànjú láti rí i pé o dúró tí o rí i pé ó jẹ́ kó tó kúrò ńbẹ̀. Ṣé o mọ̀ pé ẹni tó bá wà nírú ipò yẹn, nǹkan ò ní ya lára láti ṣe, oúnjẹ gan máa máa rùn sí ni. Ìdí nìyẹn tí wọ́n náà ṣe máa gbìyànjú láti rí i pé o múnú ẹ̀ dùn, kó dẹ̀ dúró tí kò dá lára yá, kó rí i pé ó jẹun lójú ẹ̀ kó tó kúrò ńbẹ̀.
Tètè lọ lọ kíá. Ọjọ́ ọjà máa kúnlẹ̀ ṣoṣooṣo kiri lẹ̀. Daddy, but all the same, let's go and check on mom now.
Èmi wà kò sọ́jọ́ kan tí mo lọ síbẹ̀, ṣé mi ò sọ fún ẹ pé mò ń lọ sọ́dọ̀ ẹ̀ lánàá?
Ìgbà wo let's go to wo bóyá tó bá ti ń oúnjẹ lọ ká kúkú tẹ̀lé.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ.
That will be fine.
Fẹ́ lọ rí mummy o.
That will be fine. Ẹ máa wọ̀rọ̀, àdúrà la máa gbà fún. Ṣé ń gbọ́? Àdúrà.
Sir, ọkọ màdámù olóúnjẹ yẹn lélẹ̀ sà tí a mú pé ó pààyàn sí ṣọ́ọ̀bù ẹ̀. Wọ́n dẹ̀ dé káńtà, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ wa pé kò yẹ kíyàwó àwọn lò ju 24 hours lọ.
Ẹ gbọ́, ṣé gbogbo nǹkan tí ọ́fíìsà sọ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ẹ wò, ọ̀gá ọlọ́pàá. First, ẹ jẹ́ kí n correct impression ẹ yẹn. Ìyàwó mi ò tí hàn tí mú àṣà pààyàn. Ẹ ó dìgbà tí adájọ́ bá confirm ẹ pé ó ti di killer before you can start saying pé ìyàwó tẹ mú tó jẹ́ tó pààyàn. Ẹ correct ẹ now. Ẹ.
Ẹ wò, alàgbà, ẹ take it easy. Ṣe rí ibi tá a dé dúró yìí, ẹ kàn mọ́ ni tí náà là ń ṣe. Mi ò dẹ̀ wá ní fẹ́ Kí túlétúlé yín kó lọ fi ọwọ́ gún òkú lójú.
Ẹ pọ̀ fún nǹkan tẹ́ sọ, Yorùbá kọ́ nílé yìí.
Ọ̀fọ̀ kan lélẹ́yìí, iṣẹ́ ti tèmi ni, iṣẹ́ táwa mọ̀ ni. So ẹ jọ̀ọ́, tí ẹ bá lọ fi ọwọ́ gún òkú lójú, nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ á ju nǹkan tá à ń sọ yìí lọ. Please take it easy. Lóòótọ́ 24 hours ló yẹ kó lò, but a sì ń ṣe àwọn ìwádìí kan láti rí àrídájú kó tó di pé a gbé madam lọ sí court. If not, ó lè dé court kí gbogbo ẹ̀ mẹ́ẹ̀.
Kò lè mẹ́hẹ̀ because ẹ ti ń hold it down, ó ti pẹ́ jù náà.
Ẹ mọ̀ pé títí yín là ń ṣe tó ẹ pé ẹ mọ̀ ẹ ní pariwo bẹ́ẹ̀ ṣe pariwo yẹn.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ṣé rí ìyàwó mi lẹni tèmi sọ fún yìí, mo mọ̀ wá ẹ̀ dáadáa, kò lè ever pààyàn láyéláyé. Ṣé àrówó jẹun ló ṣe máa sọ pé òun fẹ́ pààyàn ni? Kí ló fẹ́ mú tó fẹ́ sùn débi pé ó ń pààyàn?
Alàgbà, ṣé ìyàwó títí yín ni ẹ trust ẹ. Àìmọye àwọn tó ti trust ìyàwó wọn ní station tàwa yìí tó yẹ pé at the end of the day a padà kó handcuff sí wọn lọ́wọ́ ni. So ìyàwó yín ni ẹ lè trust ẹ tó tọ́. Mo wá fi àsìkò yìí sọ fún yín pé kẹ́ má jẹ́rìí anybody. Inú yín ni kẹ́ mọ̀, àgàgà àwọn tó bá ń ta nǹkan tí ìyàwó yín ń tà tó ń ta bíà.
Ẹ wo, ìyàwó mi ò ta ọtí o, oúnjẹ ni ìyàwó mi ń tà torí ìdílé onígbàgbọ́ là wà.
Ìdílé mùsùlùmí lèmi náà ti wá.
Ẹ̀yin fẹ́ pọ̀ fún sísìn.
Ẹ yọ ọkọ̀ Yorùbá ni mò ń sọ. Yorùbá, don't quote me, Yorùbá ni mò ń sọ. Ó ti yé yín, ẹ̀yin wá láti ilé onígbàgbọ́, èmi wá láti ilé mùsùlùmí. Ìyín ò ní kínú wa mọ́. Ẹ wo ẹ tí ni mo ń ṣe o, tí kinní bá fi kóun station tó débẹ̀ yẹn, ó lè má látúnṣe mọ́.
Ẹ kí la máa ṣe? Ìyàwó mi ti lo more than 24 hours lọ́dọ̀ yìí náà, kò yẹ kó lò ju 24 hours, kò yẹ kó lò tó 24 hours kẹ́ tó release ẹ̀. Ó ti ń lo almost 32, 36 hours.
Ẹ it's alright. Ẹ wo, nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni pé ẹ lọ wá lọ́ọ̀yà tó bá dáńtọ́, kẹ́ pàdé mi ní kóòtù láàárọ̀ ọ̀la.
Then I will do that. Then tó bá jẹ́ yẹn ni eléyìí ṣe ti sọ yìí fún mi tẹ̀fín jẹ́ kí n máa pààrọ̀ bíbá lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ bá ti sọ fún mi láti lẹ̀ máa ti gba lọ́ọ̀yà wá béèrè kúrò bíbá.
Murder case ni nǹkan tá à ń sọ yìí.
I know it's a murder case, but there's nothing we can do. She's not responsible for it.
Sir, ìyàwó olóògbé tí a investigate case ẹ̀ lọ́wọ́ ló wọ́n bá mi, àwọn ló wá rí mi. Wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, àmọ́ ọ̀rọ̀ yẹn wúwo díẹ̀, ó dẹ̀ kọjá òye mi. Bí mo ṣe ní pé kó máa bọ̀ wájú yín, kó wá explain fún yín sir, bóyá ẹ̀yin àti ẹ̀ lè put to our truth báyìí lọ sir.
Ẹ pẹ̀lẹ́ madam.
Ẹ rà sà.
Ẹ gbọ́, ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé gan sà. Ṣe rí ẹni tó bá fi bí ṣó lórí ẹ̀, ó máa jẹ̀bi Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí wọ́n máa tà ń sọ̀rọ̀ pẹ̀ yìí, olóore mi ló jẹ́.
Ìyá olóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa tó ń jẹ yẹn, aláàánú mi, olóore mi ni. Wọ́n máa yóò mọ ọ̀kankan nípa ikú ọkọ mi rárá. Ah! Wọ́n máa yóò mọ ọ̀kankan o. Ẹ wo, ọtí lọkọ mi mu. Ọkọ mi mu ọtí. Ọkọ mi mu ọtí. Tó bá yẹ kó ń ṣe graduation ni, ó yẹ kọ́kọ́ mi jẹ́ number one. Igbe tí wọn family tọ́dẹ̀ máa ń pariwo nìyẹn kó tó di kó lọ fẹ̀mí ẹ̀ ṣòfò. Mo dẹ̀ mọ̀ wọ́n tí wọ́n ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní ọ́fíìsì kan náà ni wọ́n ṣiṣẹ́ yẹn. Àwọn ló pè mí.
Bá mi sọ fún ẹnjìníà tó bá dé pé mo ní kì í ṣe àdéhùn tèmi àti ẹjọ́ ṣe lélẹ́yìí. Gbogbo bíbó ìdá kẹrọrọ kò sí òṣìṣẹ́ kankan. Apẹ̀rẹ̀ pé wọ́n ṣiṣẹ́ ń bí ilé nìdá. Alice níjẹta oníjẹta ó sì pè mí tó ní ẹ owó gbogbo tí ẹ ò ju owó lọ, owó owó owó. Bá mi sọ fún un. Ṣé ò ń gbọ́ tí mo sọ fún ẹ? Bá mi sọ fún un, màá gba iṣẹ́ yẹn ní ọwọ́ ẹ̀, màá gbé fẹ́ lòmíì. Tí bá gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, tí bá gbé fẹ́ lòmíì, á mọ iyì nǹkan tó ń ṣe. Kí ló dé?
Ẹ má bínú mà, ẹ má gbàjẹ́ lẹ́nu wa. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ, tẹ́ ó bá ti dé, mo máa ṣàyẹ everything fún ẹ. Jọ̀ọ́, ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Ẹ rọra o, ẹ lẹ́ mà náà.
Yes ma, yes ma. Ẹ ò mò ń kọjá lọ ni mo rí yín pé kí n yà. Ẹ jọ̀ọ́, torí mo need help yín nítorí Ọlọ́run. Mo ní àwọn ọmọ ọdẹ tí lé wọn wálé láti school, ilé ló wà. In fact, lánàá lánàá báyìí kò sí nǹkan tá a máa jẹ rárá rárá. Níṣe ni mo ní láti gbé omi kaná, mo wá parọ́ fún wọn pé ráìsì ó máa tó jiná, ibẹ̀ lọ gbàgbé sùn sí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wò kó ṣe pé bóyá wọn ò ní bàbá o. Wọ́n ní bàbá, ṣùgbọ́n bàbá wọn ọ̀mùtí gbàgbé ìṣẹ́ ni. Ó mọ ọmọ títí débi wípé àwọn ọ̀rẹ́ lọ máa gbé wálé, ṣe ló máa mọtí kiri inú gọ́tà lọ tí máa ń bá mi gbé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́.
Ìwọ ọmọ dáadáa báyìí. Ó ga ọ. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ó máa tẹ̀lé mi wọlé nínú mọ́tò ń ṣe àjọ máa lọ sílé. Máa fún ẹ ní owó, máa lọ wàá lọ clear gbogbo school àwọn ọmọ ẹ. Lẹ́yìn yẹn, màá bẹ́ẹ̀ wá owó kó lọ wá business tó bá lè ṣe. Tí wọ́n ọmọ ẹ tẹ́ máa fi manage ara yín, tí ò fi di sí pé wàá máa wo owó wojú, ṣó ti yẹ.
Ẹ ṣé mà.
Torí gbogbo ohun tó bá ti jọmọ́ kí ebi pọ̀ ọmọdé àbí ìyà ìfẹ́ ní ayé mi. Ẹni tó bá ti tọ́yàwó kò ní bẹ́ẹ̀ lọ́rùn yàfọ̀ lákejì ẹ̀. Tẹ̀lé mi jẹ́ kájọ máa lọ.
Ẹ ṣé mà, ẹ má rọra.
Ṣé kíyà? Ẹ dúró náà, dúró náà.
Ọ̀rẹ́ mi, báwo ló ń ṣe bàjẹ́ àtètè máa lọ nà?
Ká lọ bo, ká lọ síbo? Dúró náà, sójà tuntun lójú tiẹ̀ ni. Wo bí mi ṣe wà yìí, mi ò ready àti lọ bì kankan o. Ṣé orí ohun tó sùn síbẹ̀ tó bá yé máa lajú? Ẹ̀yin ṣóṣẹ̀ ń ṣe ni. Kò ṣe mọ́ tiẹ̀.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Má gbọ́ nǹkan tó ń sọ gbòòrò ẹnu. Ṣé o mọ̀ pé ọkọ ẹlẹ́ni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ṣá? Ṣé o mọ̀ pé táwọn tọ́jọ́ ṣiṣẹ́ bá rí wọn bí tọ́wà yẹn, wọ́n lè sáàkì wọn? Ó ṣàmọ̀ pé iṣẹ́ ìjọba ló ń ṣe.
Ẹ̀ǹgbà tí wọ́n ní nǹkan kí ló ṣe? Ẹ̀ ń tẹ́ kó ti dòkú ayé tẹ́lẹ̀, kí nìkan tó ṣe?
Má wàá fi yẹn ṣe. Má wàá fi ìdí ká sáré lọ gbé wọn kúrò bí yẹn.
Ẹ ó yá níṣó.
Tó bá yẹ pé láì má kọ̀ ṣàmà.
Ẹ níṣó kan mú mi lọ. Ọlọ́wọ́ máa yẹ kéèyàn jẹ̀bi. Bọ̀sùn, ẹ Bọ̀sùn, kò tí wá síbi tí ò lè sùn sí mọ́. Ẹ ṣé bí tó yẹ kó sùn sí lélẹ̀ tó bá tẹ̀fẹ́ tí mọ́ tó bá ti mọ tí ò ṣí ẹ. Dídẹ́jọ́ Bọ̀sùn.
Jí wọn dáadáa.
Bọ̀sùn. Bọ̀sùn.
Ní sùúrù, rọra gbá wọn.
Ah, irọ́ Bọ̀sùn.
Ní sùúrù, rọra gbá wọn.
Ah, báyọ̀ yá bá mi wọ̀.
Bọ́dà Bọ̀sùn. Tó bá Bọ́dà Bọ̀sùn.
Ó yá bá mi wọ̀, bá mi wọ̀, mo ti kú.
Bọ́dà ní sùúrù, kò sí kọ̀.
Bọ̀sùn jọ torí ọ̀nà Bọ̀sùn má bàtẹ́ mi jẹ́ Bọ̀sùn Bọ̀sùn ti bàtẹ́ mi jẹ́.
Bọ́dà Bọ̀sùn. Bọ́dà Bọ̀sùn.
Bọ̀sùn ti náà Bọ̀sùn jọ torí ọ̀nà Bọ̀sùn wọ́n jọ torí ọ̀nà.
Bọ́dà Bọ̀sùn. Ẹgbẹ́ ọ̀dà tó ní bíbà tàṣẹ máa wọ́n sí wọn lé ní sùúrù.
Arábìnrin, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Wàá kó rònú kúrò náà ẹ̀ ni o. Bá a ṣe máa wá sin òkú yìí ká máa fò sísì bò láṣìírí, òun ló kàn báyìí o. À ń sunkún yẹ̀yẹ̀yẹ̀ mi ò sí mọ́ o. Ìbá tèmi nìyẹn o.
Àǹtí, ẹ try láti mọ́kàn ṣẹ̀gbọ́n. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Madam, ṣe rí ọ̀rọ̀ kan ni èmi kàn fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó dàbí òwe bàbá mi kan. Èyí òun kàkà kí Olúwa kàkà kí Ọ̀rúnmìlà. Bàbá nìyẹn pa òwe. Ó ní ẹni tó ń gbẹ́ ilẹ̀ òkú òun ló pa òkú mọ́. Bí àwọn èèyàn sunkún dẹ̀ káwọ́lé rí káfí Olódùmarè lágbájá máa lọ tàmọ̀dún máa lọ àmọ́ gbà mí o. Ariwo lásán ni wọ́n ń pa. Bẹ́ẹ̀ ni, ṣé eré ẹni tó bá ṣe ájò òkú, òun tó tọ́jú ìyàwó òkú, òun gangan ló ṣáájú òkú. A ti rí àwọn pọ́ìntì kan tá a fẹ́ fi bí kẹ̀sìbẹ̀sì máa fi lówó lọ́wọ́. Ṣé ẹ rí nígbà tí èmi àti sísítà yìí àti ọkọ yín kọ́lọ́n kó bá mi fi ọ̀run kẹ́, he is a good brother to me ní ọ́fíìsì, èyí ṣiṣẹ́ gidi mo di like ẹ̀. Ọ̀rẹ́ mi gidi èyí ló rí nice sí mi dẹjọ́ ṣiṣẹ́ ní ọ́fíìsì. Ṣùgbọ́n nígbà tá a lọ sí a lọ ṣiṣẹ́ ní ìta, màdámù kan ní last week ó lérí sí wa, tẹ bá rí bó bẹ̀ sí ká ṣẹ́ ìpè, ọkọ yín ló dẹ̀ fèsì ní ọjọ́ náà tó bẹ̀ sí sọ pé ṣé orí ìwọ mo mú ọjọ́ 7 kù ẹ́ o, ọjọ́ 7 mo ń kù ẹ́ o. Ẹ sà, nígbà wọn pè mí fi ọ̀rẹ́ mi kú, ibẹ̀ ẹ̀yìn ọkàn mi kọ́kọ́ lọ straight. Mi wú mọ̀ yìí hàn. Ṣé wá rí ní tá a fẹ́ ṣe báyìí, ní tá a fi ṣe méjì tá a fi wá báyìí, a máa fi òkú ọkọ yín, a máa fi ró wúmọ̀ yẹn ní ọrùn, àmú gbé ní ọrùn bẹ́ẹ̀ èlé bọ́ o. Bẹ́ẹ̀ ni òun ló pa. Tí a bá ti ń débẹ̀, tí a bá sọ pé ta ló pọkọ yín, ẹ̀yin náà ti máa sọ pé ẹ gbọ́ ta ló pọkọ yín, ẹ̀ náà wọ́n sọ pé wúmọ̀ ní ni. Láti bẹ̀ àwọn ọlọ́pàá wọn bẹ̀ sí ká máa gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n máa kówó nì fún yín.
Ẹ máa fowó yẹn máa tọ́jú ọmọ yín, ẹ máa fowó yẹn máa ṣe bíríkì, ẹ máa fowó yẹn máa kà máa fi sanwó ilé. Wọn nílò ní jáde.
Ẹ wo, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n ṣé rí arábìnrin yẹn kọ́ ló pọkọ mi. Arábìnrin yẹn kọ́ ló pọkọ mi. Ṣé rí ọkọ mi tá à ń sọ yìí, ó mú ìyá aláya ọtí. Ẹ wo, nígbà mo sọ fún yín náà, nígbà tá a rí òkú ẹ̀, ẹ̀gbẹ́ títì báyìí ni mo ti rí tẹ́ pé ìgò wà lẹ́gbẹ̀ẹ́. Ìgbé tí àwọn fámìlì ẹ̀ ń ké títí tí náà nípa ọtí tó mu yìí ó ti pọ̀ jù. Ẹ wo, wúmọ̀ ẹ̀ kò tiẹ̀ mọ nǹkan pa ikú ọkọ mi rárá.
Lọ́jọ́ yẹn a jọ lọ ṣiṣẹ́ ni, èmi, ọ̀gá mi àtọkọ yín, a jọ lọ síbẹ̀ lóòótọ́. Woman yẹn dẹ̀ ń lérí, ó dẹ̀ náwó sọ́kọ yín báyìí, ó sọ fún pé ò ní lọ́jọ́ 7 sẹ̀. Kò dẹ̀ pọ́jọ́ 7 náà lóòótọ́ lóòótọ́, ó ti kú. Nǹkan táwa fẹ́ látọwọ́ yín sì ni pé ẹ release òkú yẹn fún wa káwa ṣe ta fẹ́ ṣe, because ọkọ yín mu sí yó kò mu sí yó, nígbà tó wà láyé ó ṣàyìn fún yín tọrọ kọ́bọ̀, nísìn kò sí yẹn mọ́ o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ta fẹ́ ṣe, kó dẹ̀ kó neat, kò sí problem kankan rárá lẹ́yìn ẹ̀. Kẹ́ lè máa rówó lé san, kẹ́ lè máa rówó tọ́jú ọmọ yín, kẹ́ lè máa tó rójú owó tọ́jú ara yín. Nǹkan ta fẹ́ nìyẹn.
Kò yé yín àǹtí, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ o. Kò yé yín. Nǹkan tó bá fẹ́ fi assist yín, ẹ jẹ́ kó fi assist yín. Obìnrin lèmi náà o, kò easy o, kò easy.
Ó possible kó jẹ́ pé woman yẹn gan ló ní kó lọ poison ọkọ yín. Ẹ mọ̀ náà.
Àwọn ò tí gbọ́ yẹn.
Èmi ò rí yẹn gbọ́. Èmi gbọ́. Ẹ máa tó ṣẹlẹ̀ bí ẹ jọ̀ọ́ mà. Ẹ wo, ẹ iṣẹ́ kan péré lèmi nídìí lọ́dọ̀ yín. Just one job. Ẹ kàn release ọkọ yín, ẹ release ẹ power. Ẹ fi yòókù lẹ̀ kò bí o. Èmi gan máa lọ́dún mọ́tò pé lọ́pàá. Máa dúró tí máa dúró gùn tí bẹ́ẹ̀ fẹ́ ọ̀gbẹ́ni ìwọ ló pa. Yes, ìwọ ò lérí sí ní ọjọ́ yẹn.
Ah, ah, ah. What's all this? Eh? Officer, ṣó ń gbọ́? Kí ló ń ṣẹlẹ̀ ní ayé yìí gangan? Kí ló dé? Kí là ń gbé tá à ń gbé? Kí la mú wá? Kí la fẹ́ mú kúrò? Bọ́ kí ló dé? Kí ló dé tó fi hùwà tán wù yẹn?
Sir, bí wọ́n ṣe narrate story yẹn fún mi gẹ́lẹ́ nìyẹn, but ó ju imagination mi lọ. Mo ṣe wò pé I can't hear this alone. Mo ṣe ní pé kán wá sọ fún yín, kán explain ẹ̀ bó ṣe explain ẹ̀ fún mi. So mo mọ̀ pé I know you give a good answer for it, sir.
Ẹ wo ẹ madam, ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ dé gan, ó ti yé mi. Ẹ ìgbà tẹ́ ti mú ẹjọ́ wá síbí yẹn, ó kù sáwa lọ́wọ́ láti yanjú ìtókù. But ẹ̀yin náà ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Ọlọ́run ló sọ pé kẹ́ tètè wá clear conscience yín bè. If not, ẹ̀yin gan máa wà àbá arrest yín as one of the other. Because nígbà tán fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ yín, kí ló dé tẹ̀yin ò wá sí station? Tẹ wá ń fìyà jẹ aláìṣẹ̀ tó.
Ẹ wo, mi mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Mi mọ̀. Ìṣe ló wá bá mi pé kájọ ṣe o. Ipe màá lè máa rí owó láti fi máa tọ́jú ọmọ mi. Mi mọ̀.
It's alright, it's alright. Ó mọ nǹkan tó máa ṣe.
Yes, sir.
Now, you get those criminals arrested. So ti gbọ́. And ṣé o mọ bá ṣe lè get wọn?
Mo mọ gbogbo wọn. Ah, mo mọ ilé wọn, mo mọ ibi tó wà.
O mọ ibi tó wà.
Bẹ́ẹ̀ ni, àjọ máa débẹ̀.
It's okay. Ọmọ lọ́dún sí káńtà.
Wàhálà mi. Move! If you make a no count out, I will blow your head off. Move!
Kí èèyàn ṣe ní tí wàhálà yìí pọ̀.
Ṣé ẹ rí ní tẹ́ ẹ kó mi sí? Ṣé ẹ mọ̀ pé oore ni mo ṣe yín? Nítorí pé ọkọ yín jẹ́ nice guy sí mi níbi iṣẹ́. Ó di sàdédé, ó di kú ẹ̀sà, mo di wò pé ọ̀nà tán lè máa gbà láti máa fi jẹun, kẹ́yìn náà lè fi máa bọ́ ara yín. Ẹ̀dẹ̀ òkú ẹ̀wọ̀n, ẹ̀dẹ̀ kó sí mi ní ọwọ́. Ọ̀gọ́lọ́pàá oore ni mo ṣe o.
Ẹ wò, kò sáì fún ọjọ́ kan èrò kan. Ó yẹ kí ẹ bá dọ̀kẹ́ máa lójó. Ó yà ó yà.
Ṣé oore nìyẹn ṣá? Ẹ ṣé oore nìyẹn ṣá?
Ẹ tẹ̀lé ayé.
Nìyẹn.
Wọ́n sá ní ìwọ tàbí sínú ìṣẹ̀ṣe. Ìwọ ọmọ mi, ó wá lọ ń ṣiṣẹ́ iná. Ṣé ìwọ ti gbàgbé ni? Ipò oníṣẹ́ iná kò gbọ́dọ̀ jẹ́ fún mi. Jẹ́ ìkìlọ̀ ara ẹ fún ẹ. Tó o bá padà, wàá jẹ sọ́nà bàyà. Wàá jẹ sọ́nà bàyà. Padà! Padà!
Bàbá kékeré, bí àlá yẹn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nígbà tó ti wá ń di lemọ́lemọ́, tó ti di gbogbo ìgbà, òun ni mo ṣe pè yín pé kí n fi tó yín létí.
DPO a wá filẹ̀kẹ̀ sọ̀rùn ẹ̀ sì ń rẹ̀ kan. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé wọ́n ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ń re bàbá lékè. Bí ò bá sí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀, kò sí tó ń jẹ́ lékè. Sórí àwa èèyàn gbogbo wa yìí pátápátá oníṣẹ̀ṣe rè wa. Ìgbà tá a dàgbà la dá ìṣẹ̀ṣe sẹ́gbẹ̀ẹ́ kan. Ìṣẹ̀ṣe ya akọ̀yìn sí òun ló jẹ́ kí dédé ẹ̀ wá rí rúdurùdu. Ń gbò jẹ́ pé nígbọ́n bí ẹ láti kékeré kán lọ yẹ àkọsẹ̀jayé rẹ wò, kán pé olómi tútù rèé ẹ́ àrí líyà jíṣẹ́ fáwọn ìwà líta báyìí. Wọ́n gbọ́ ọ̀rẹ́ yéèyé o, inú dédé wá dùn. Àmọ́ ń gbò yá akọ̀yìn sí ṣẹ̀ṣe, o ò ṣìṣẹ̀ṣe mọ́. Ń gbọ́dẹ̀ tún máa lọ́kọ kírísítẹ̀nì ló mú wá, àwa náà bá ń wò. Ojú onígbàgbọ́ ńlá ṣe ń wò. Ẹ wá wò lẹ́ẹ̀sẹ̀ yìí, líyò wá wà lọ́hùn-ún tó wá ń pé kó o padà, kó o padà sídìí ìṣẹ̀ṣe ni. Ó ń láti padà, bó o bá padà á jẹ́ pé ìkùyà yóò yìí máa jẹ́. Torí pé kí ni àfi kó padà sí ìṣẹ̀ṣe ọlọ́ṣun ni.
Ẹ jọ, ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ má wo bóyá ìbéèrè àgọ̀ ni o. Ẹ ṣé tí ìyàwó mi bá fi, ẹ mọ̀ pé oúnjẹ nìyàwó mi ń tà, ṣé tó bá fi oúnjẹ tó ń tà lẹ̀, because oúnjẹ yìí a máa ń rí owó gidi, owó gidi ni mo sọ fún yín o. Tó bá fi oúnjẹ tó ń tà lẹ̀ kó wá lọ máa lọ ṣe ìṣẹ̀ṣe, báwo la ṣe fẹ́ máa rówó?
Ṣé ẹ rí ìṣẹ̀ṣe yà ń sọ yìí, ó bá pagbo, ó bá pa dédé owó yẹ pé ó rí àbí kò yí, ó pa pamọ́ ni dọ́bùrù dọ́bùrù rẹ̀ ló má máa rí kó bá padà sí di ìṣẹ̀ṣe.
Ìyẹn ìṣẹ̀ṣe.
Ṣé o rí ìyàwó rẹ̀ yóò ń wò yìí? Nínú àkọsẹ̀jayé rẹ̀, ó ń láti má fò pẹ̀lú àwọn èyìnbó, ọmọ àwọn èyìnbó, ó máa má fò pẹ̀lú àwọn èyìnbó, ó máa má lọ, ó máa má bọ̀ ni. Dédé wọn pátá rẹ̀ máa wá máa ṣe ọlọ́sùn lọ́dọ̀ rẹ̀, wọ́n máa wá máa ṣe ṣẹ̀ṣe lọ́dọ̀ rẹ̀.
Ṣé wípé kó padà sí di ìṣẹ̀ṣe?
Àbí yóò sọ fún?
Ẹ jẹ́ kí n padà. My dear, ẹ jẹ́ kí n padà o. Torí agídí tí mo ṣe láti ìgbà kékeré títí títí òun ló sọ mí di mo ṣe wà nísìnyí.
Ọlámilékan, jọ̀ọ́ bá mi bẹ ìyàwó ẹ̀ kó má bínú. Ó ṣàmọ̀ pé mi ò kí ń ṣe bẹ́ẹ̀ yẹn, máa entertain yín, máa ṣe bọ́ bẹ́ẹ̀ ṣe wọlé yẹn. Ó lọ́rọ̀ kan tèmi àti ìyàwó mi ń fà lọ́wọ́ nílé. Ó mọ̀ pé ọ̀rọ̀ obìnrin tó bá ń wọ́ ọmọ, ìbànújẹ́ oṣooṣù ni. Tó bá ti rí period ẹ̀ báyìí, ọmọ, mo ní láti go extra mile láti calm ẹ̀ down for that month ni. So ìyẹn ni mò ń sọ lọ́wọ́ pẹ̀lú ẹnu lé lẹ fi wọlé yẹn. So má bínú, next time tẹ́ bá máa wá, I promise to take care of you guys.
Uncle, èmi understand yín now and mo dẹ̀ ń feel pains yín. Ẹ má ro, Ọlọ́run ló máa ń ṣe ọmọ. Tí time bá tó, ẹ máa bímọ. Ẹ jẹ́ kí ìyàwó yín understand. And lórí pé entertain wa, ẹ̀yin kọ́ ni. Tá a bá fẹ́ jẹun kẹ́ máa insist pé irọ́ ẹ̀yin, ó yẹ ẹ jẹ́ ká jáde ká lọ parties, everything. But mo understand, ẹ jọ̀ọ́ ẹ má ro, ṣẹ gbọ́.
Ẹ uncle, ṣé lórí ọ̀rọ̀ ìyàwó yín tó wà náà lẹ? Ẹgbẹ́ wọn máa bọ̀ lọ́dọ̀ àwọn parents mi.
Lọ́dọ̀ àwọn parent ẹ̀?
Lọ́lá àwọn ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀ olóyè ayùn awẹ́dẹ kó tó wẹ ọmọ, ìyàwó yín máa bímọ.
Dúró, ṣé olórìṣà ni ẹ ni?
Èmi ni Ọ̀ṣun Kẹ́mi.
Ìwọ Ọ̀ṣun what?
Ṣẹ̀rí tẹ́ bá ti gbé wọn wá sọ́dọ̀ àwọn parents mi lọ́lá àwọn ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀ṣẹ̀.
Ẹ ṣé ìwọ náà dẹ̀ mọ̀ pé olórìṣà ni ìyàwó ẹ̀?
Uncle, ẹ má mistake mi o, mo ń gbé ilé for the first time lẹ́nu ẹ̀.
Ẹ̀gún ìdílé máa ń gbé mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Irọ́ o.
Ẹ̀yin ẹ̀ ní problem. Ṣé tẹ́ bá ti gbéyàwó yín dọ́dọ̀ ìyá tèmi, àbí ọmọ tó ń gbọmọ là, ẹ̀ ní wàhálà.
Ẹ ó dà, ó tiẹ̀ dá. Ẹ ìyàwó, mo ń ṣe torí mo rí pé o nífẹ̀ẹ́ mi ni. Bọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá rán ọkọ ẹ̀, màá rán sí ẹ gbogbo nǹkan tá a bá máa ṣe. Ṣùgbọ́n ṣe ẹ tètè wá máa lọ.
Uncle, ẹ wo, ẹ má ro, ṣẹ gbọ́. Ẹ ṣé gan, mo really appreciate.
Ṣe kó kí everybody.
Alright, ẹ ṣé gan. Kí ló ṣe ní? Náà ò sọ̀rọ̀ jù náà lọ́nà mọ́tò. Ó máa ń gùn ẹ̀. I don't understand.
Ọlámilékan, Ọlámilékan. Ọlámilékan, ẹ̀mí ló mọ̀ pé ẹ. Ẹ ò Yorùbá bọ̀ wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Mi ò lè rò pé o ní òkè ní ìlẹ́yìn òun. So question tí mo fẹ́ bí ẹ yìí, màá fẹ́ kó dá mi lóhùn bí mo bá ṣe bí ẹ. Kí ni orúkọ ìyàwó ẹ? Ẹ Kẹ́mi kí ni? Olúwa Kẹ́mi ni? Ọlọ́run Kẹ́mi ni? Àbí kí ló Kẹ́mi gan-an mo fẹ́ mọ̀? O ò ní lè dáhùn. Ẹ bọ̀dá mi, torí pé bẹ́yìn náà ṣe tọ́ àwa, mi ò ní lajú mi sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kó wọ̀. Ọmọ yìí ò lè fẹ́ ọmọ tó mú wá yẹn o. Ìdílé olórìṣà pọ́nbélé lọmọ yẹn ti wá. Ọ̀ṣunkẹ́mi lọmọ yẹn ń jẹ́. Fúnra ọmọ yìí fúnra ẹ̀ báyìí ló tú àṣírí ara ẹ̀, ló ṣàlàyé ara ẹ̀ fún mi. Báwo máa ṣe lajú sílẹ̀ tọmọ yìí tó máa wá ti gbìdá tira ẹ̀ bọnú ilé olórìṣà? Bọ̀dá mi kò lè fẹ́ o. Tí mo wá fún ni.
Èmi náà kò kú o, mo kò kú. Wọ́n ní àgbà ò kọ́gbọ́n. Lọ́jọ́ náà tó mú ọmọ ìwá bí, ó yẹ kí èmi náà béèrè pé Kẹ́mi wo ń tiẹ̀? Ṣolúwa Kẹ́mi ni, Adékẹ́mi ni, Àbóyè Kẹ́mi? Èmi náà béèrè, mo kó kíní ikú. Ọ̀ṣun Kẹ́mi ló ń jẹ́. Ọ̀ṣun Kẹ́mi. Tó bá rí bẹ́ẹ̀, kò sọ́nà ńbẹ̀.
Daddy, èmi máa fẹ́ o. Wá tẹ̀sí máa ní kí n má fẹ́.
Kò sọ́nà ńbẹ̀. Sórí tí bọ̀dẹ́ bá ti sọ, èmi náà faramọ́ tí ẹ̀ gbọ́. Ó mọ yèmí nínú ṣọ́ọ̀ṣì ni. Wọ́n lójijì ọmọ díkìn, ọmọ díkìn, Ọ̀ṣun Kẹ́mi, ọmọ díkìn, Ọ̀ṣun Kẹ́mi, ọmọ díkìn. Ìwọ náà tó jọra wọn.
Daddy, ẹ má dán kú lóhùn. Ṣebí téèyàn bá ti fẹ́yàwó, religion ọkọ ẹ̀ ló máa ṣe. Tó bá ti dọ́dọ̀ mi, ó máa convert now. Ìbí Christian ló máa dì.
Bẹ́ẹ̀ni ẹ dákẹ́, wọ́n bẹ sọ̀rọ̀ ní kinní.
Ọmọ yìí ò mọ̀.
Ọ̀ṣun Kẹ́mi, ṣé ìdílé olóòṣà? Ṣé o ti sọ fún àgbà tó ń wá pé olóòṣà ni? Tó bá jẹ́ ọyàn àyà mi méjèèjì ló mu, tó dà pé bàbá yìí ni mo bí ẹ fún, o ò lè fẹ́ ni wọ́n sọ fún ẹ, wàá jáde lọ́wọ́ mo nígbàgbọ́ wa ni. Kí ló ń ṣe ẹ́ tán bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó fẹ́ gbọ́?
O ò lè fẹ́ o, a ò lè fẹ́, o ò lè fẹ́.
Sórí jẹ́ kí n sọ nǹkan kan tí ò yẹ fún ẹ. Ìwọ ti rí èèyàn tó gun orí tébù báyìí, àtẹni tó wà nísàlẹ̀, kẹ́ni tó wá gun orí tébù kó lóun fẹ́ fa ẹni tó wà nísàlẹ̀ sókè. Kò kí ń possible bó ṣe ró yẹn o. Ní kékeré ara ẹ̀ wá wá tí ara ẹ̀ bọnú ìdílé olórìṣà láíláí kò jọ, o ò lè fẹ́.
Ìgbà yẹn máa tún gbà yìí ọmọ onígbàgbọ́ tẹ̀lé.
Bẹ́ẹ̀ àwọn láti padà. Ẹ bá gbọ́ bá wá pé nítorí pé òjò ọkọ rẹ̀ o ò fẹ́ kó padà, èsì ń rẹ̀ kan.
Ẹ jọ, irọ́ o, mi ì fẹ́ kó tún padà lọ jẹ ìyà tó jẹ yẹn. But ṣé ìṣẹ̀ṣe tó ń ṣe yẹn, ẹ mọ̀ ọ̀dọ̀ ti tèmi, ìyẹn lọ́dọ̀ àwọn òbí tèmi, ìdílé onígbàgbọ́ lèmi ti wá. Ṣé ìṣẹ̀ṣe tó ń ṣe yẹn kò ṣáà dí ìgbàgbọ́ tèmi lọ́wọ́?
Ó ti o, èdè lọ́wọ́ o. Ọ̀pọ̀ tó ń wí pé ìgbàgbọ́ kò pé ká má ṣòro, ọ̀rọ̀ onílé wa ni.
So èmi lè máa ṣe ìgbàgbọ́ tèmi.
Má ṣe lọ.
Kóun dẹ̀ máa ṣe ìṣẹ̀ṣe.
Bá wa. Ẹ sì jà níbẹ̀.
Mo kí ewé yèyé o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbàdúrà fábúrò mi torí ti Ọlọ́run olóhùn ìní fẹ́ kó òkìkí ẹ̀ kó kákàkiri àgbáyé ayé, kó délé kó dóko, bó ṣe wà dẹ́rìn pòṣónú ni o.
Ìwọ mi, arákùnrin, wọ́n ní adẹ́rìn pòṣónú ni ọ́. Ẹjẹ́ ọdẹ́rìn pàwọ́ náà, ẹjẹ́ ọdẹ́rìn pọ̀ṣun.
Ìyá mi ẹ̀wù jẹ́ alágbó èyí òkè sí o. Ìyá mi mò ó pè ń dáadáa. Ìyá mi ẹ̀wù jẹ́ alágbó lódò òkè sí lọ́wọ́. Omi gbẹ́jẹ́ omi ò lẹ́sẹ̀ omi gbé ọ lọ. Ńlá fi sọ pé o ṣùṣàfà ṣùṣàfà kẹ́ mọ́ ṣe tọ̀ sódò o. Torí òun omi níyàwó o. Ẹ dákun ẹ bá ń kórè yèyé fọ̀sùn.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ èyí o. Ọ̀dẹ́rìn pòṣónú látòní lọ́ọ́ ga. Ìyá mi lọ́ọ́ ga. Orí àṣẹ náà iná fi jónú gbó, àṣẹ tóorùn lòrùn fi ràn, àṣẹ wà báyìí ní tìrèké. Àbá alágẹmọ bá dábàá ní òrìṣòkè gbà látòní lọkọ ọmọ ga. Òkìkí ìrì ọwà kàn káàkiri gbogbo àgbáńlá ayé. Wàá wò mí ò yá mi ní pòkìkí ẹ̀dá orí ìyá wa báyìí. Bó ṣe funfun lẹ́lẹ́lẹ́ tó tóbi, òkìkí rẹ̀ kàn káàkiri àgbáńlá gbogbo ayé lọ́mọ orí lọ́mọ. Ayé ọmọ
Àṣẹ.
wọ́n sì mọ gbogbo wa náà. Ó ti ṣe bẹ́ẹ̀ tó.
Ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ, àṣẹ.
Wá gbọ́ o, ìkìlọ̀ ń bẹ o. Ṣé o rí aṣọ dúdú tó wọ̀ yìí?
Elédùmarè ò ní jó aṣọ ọ̀fọ̀.
Àṣẹ.
Aṣọ àlà láṣọ rẹ o, wọ́n ti ń bẹ lọ́rùn àwọn ọmọ Ọ̀ṣun mi.
Àbórí.
N tó gbọ́dọ̀ mọ wò rí.
Èmi náà ti máa ń sọ bẹ́ẹ̀ pé èmi.
Àìwò wo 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 wo, ọ wà bọ́ nǹkan burúkú lójú àwọn ọmọ Ọ̀ṣun. Ọgbọ́n tí ìyá ń sọ fún ọ dáadáa. Ìyá ń sọ fún ọ pé ọ̀rá tó dúdú tí wọ̀ wọ̀ yìí kò bẹ́lẹ̀ dá rẹ̀ mu. Gbogbo ìgbà kí ìgbà tó o bá ń wọ nǹkan dúdú yóò máa pa àsìkí rẹ ni. Àwọ̀tẹ́lẹ̀ dúdú ìyá ní ò gbọ́dọ̀ wọ̀ mọ́. O rí fìlà dúdú ò gbọ́dọ̀ wọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni,
O rí gbogbo àwọn ọmọ Ọ̀ṣun aláṣọ àlàlà wa.
aṣọ àlà ni.
Àbọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ elépo pupa.
Bẹ́ẹ̀ ni,
Ntí ìyá sọ fún ọ nù o, ọgbọ́n bí.
aṣọ àlà ni ó fún kẹ́lẹ́wẹ́rẹ́.
Ẹ ṣeun gan, ẹ ṣeun bàbá o.
Ó ga ọ́. Rẹ̀ sí. Ṣé pé nǹkan tó pọ̀ tó eléyìí ni mímọ̀ ti rò pé àìsàn kékeré mà ní. Ẹ wo dáàdì wa, ìgbésẹ̀ wo lẹ ti wá gbé lórí àìsàn wọn yìí?
Kékeré àti gbé ìgbésẹ̀ tó pọ̀. Wọ́n ṣe discharge ẹ̀ níjẹta ni. Fúnra rẹ̀ ló sì fẹsẹ̀ rẹ̀ wá wọnú mọ́tò. Kádélé kó bẹ̀rẹ̀ sí lóògùn lálẹ́ àná báyìí, bí wàhálà ṣe tún dé nìyẹn. Gbogbo ẹ̀ sì tún dojúrú nìyẹn o.
Ẹ wò mọ́mì, ṣe ẹsẹ̀ nǹkan tó tiẹ̀ wá jẹ́ káyé fífẹ́ mi ni wípé gbogbo oògùn tí dókítà ní ká rà pátápátá la ti rà. Kò sí èyí tààrà nínú gbogbo oògùn yẹn. Nígbà tá a dé délé tán, kí mọ́mì dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lòògùn wọn ni mọ́mì tí wá yíwọ́. Ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní mú wọn bí ẹni mú bébì. Ó tiẹ̀ tí wá sú mi báyìí ẹ̀ jọ̀ọ́ kí la lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ọ̀rọ̀ yìí máa jọ mí lójú o. Ìgbà tí mo gbọ́ ìpè, èmi mọ̀ rò pé nǹkan kékeré ni. Ó ń sáyà fọ́ báyìí torí Ọlọ́run. Ẹ wò sà, mi mọ̀, mo ní advice kan tí mo fẹ́ fún yín.
Mú mọ̀ràn wá.
Ẹ wo obìnrin kan wà, ìyá Ọ̀ṣun ni wọ́n, agbọmọlà tí wọ́n tọ́jú gbogbo èèyàn. Even ọmọ ẹgbẹ́ wọn, ẹgbẹ́ kan la jọ ń ṣe tẹ́lẹ̀, ẹgbẹ́ olóúnjẹ kan. Orí ló mọ̀ ni wọ́n porúkọ wọn.
Orí ló mọ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ wo, Ọlọ́run gba owó ẹ̀ ṣiṣẹ́. Bó ṣe ń wo èèyàn dúdú sàn ló ń wo àwọn èèyàn funfun sàn o. Kò dẹ̀ kí ń gbowó o. Ọlọ́run dídì fi rán wọn ni. Mímọ̀ tí ẹ̀ bá ní kì í ṣe church, kì í dẹ̀ ń ṣe mosque o. Ilé aláwo ni o. Tẹ́ ẹ̀ bá máa sà.
Tí ọ̀rọ̀ bá rí bó ṣe rí, kò síbi tí èèyàn lè gbìyànjú láti rí ìwòsàn. Ebi ìwòsàn là ń wá.
Bẹ́ẹ̀ ni.
Ee, ó ti yá.
Ẹ tó bá ti yá, ti yá náà ni.
Ẹ kò sí wàhálà.
Ẹ jẹ́ ká múra ká lè máa gbé wọn lọ.
Ìgbà mo ń bọ́ ṣùnrìn ayéyẹmí jù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Ìgbà mo ń bọ́ ṣùnrìn, ìgbà mo ń bọ́ ṣùnrìn ayéyẹmí jù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Máa kú gírí wódò lọ o, máa gbómi tútù wálé. Máa kú gírí wódò lọ o, máa gbómi tútù wálé o. Ìgbà mo ń bọ́ ṣùnrìn, ìgbà mo ń bọ́ ṣùnrìn ayéyẹmí jù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ.
Yes! Ẹ̀wọ̀n orin tá compose mọ́ mi very sweet.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn, èmi náà ń bá yín mú lọ ní sẹ̀lẹ́ńkẹ́ ní sẹ̀lẹ́ńkẹ́. Orí mi wá ń fún ṣe mí pé kémi náà tiẹ̀ lọ wọ aṣọ funfun, kémi náà wá darapọ̀ mọ́ àwọn ọlọ́ṣun. Ṣùgbọ́n wọ́n sọ pé ẹ̀sìn bàbá kò lè gbọmọlà, àti wípé ìṣẹ̀ṣe gan-an kò ní ká máa ṣẹ̀sìn.
Bẹ́ẹ̀
Ẹ dẹ̀ máa wá wo ọjọ́ kìíní àná tí bàbá yẹn wá tó ń bá mi sọ pé ẹ kì í jẹ́ kí ìyàwó mi padà máa lọ ṣe ìṣẹ̀ṣe.
bẹ́ẹ̀,
Mo kọ́kọ́ rò bóyá bàbá yẹn ti mọ̀ gógóró ni. Báwo ni wọ́n máa fi business tó ti ń pawó, tó ń rówó gidi, àwa filẹ̀, àwa jẹ́ pé ọ̀nà omi ló máa lọ kó máa lọ ṣe ìṣẹ̀ṣe? Nǹkan kò yé mi. Bọ́ nísìnyí tí bàbá yẹn sọ fún mi pé ìlọ́pọ̀lọpọ̀ ìsínlẹ̀ ẹ̀ṣẹ̀ wá yé mi, because nǹkan ti yí padà.
Of course.
Owó nìyí sìn, à ń lọ sí Amẹ́ríkà.
Yes.
Tẹ́yìn bá máa fi dé site tá à ń ṣe yẹn, a ti fẹ́ parí ẹ̀ o. Yes, wàá kàn wó pé ká kọ́kọ́ lọ sí Amẹ́ríkà náà, tá a bá máa dé ibẹ̀ la máa dé sí. Ẹ jọ, ṣó yẹ wá àbí ò yẹ wá?
ẹ wá,
Ìṣẹ̀ṣe gbè wá àbí kò gbè wá?
Ó gbé wa.
Òní ìyá yín ṣe ìṣẹ̀ṣe títí ẹ̀, èmi náà lè ṣe títí èmi.
ẹ wò, àbí
Ó ní kò díra wọn lọ́wọ́.
ẹ wò, ẹ fi yẹn lẹ o àti bàbá àtọmọ. Ṣẹ́rí tó jàjò sí ta fẹ́ sọ ń sìnsìn báyìí mo ní pé ibi ìlú òyìnbó tẹ̀ ń lọ yẹn, àwọn àgbo tí mo ti ṣẹlẹ̀ fún àwọn kọ́sítọ́mù àwọn aláwọ̀ funfun yẹn, bẹ́ẹ̀ ṣe máa bá mi distribute ẹ̀ àti bàbá àtọmọ yìí tó pè mí nìyẹn o, tóró owó ló lè ṣe o.
Ah ah, mummy, nǹkan kékeré nìyẹn náà. Mo ti sọ fún yín pé a máa kọ orúkọ sí gbogbo every one of them so that a máa lè fún oníkálukú ní èyí tó bá jẹ́ tiẹ̀. Mo ti ṣàlàyé fún yín náà.
So ẹ má bẹ̀rù, ẹ fọkàn yín balẹ̀. Ah, mummy, jẹ́ ká lọ.
Àbí?
Ẹ má mi síwájú.
Àtọ̀.
Àdúrà yẹn àgbà mi kúndé wá yín tì.
Àmín.
Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayọ̀ abọ́mọlúwẹ́wẹ́ omi gbọ́ mi gbomi aṣọ rẹ̀ aṣọ lórí àwọn táwa bá gbé wọn lọ. Ìyá mi àdàbò olóhùn tútù ló ń ṣẹ́gun, àwa ṣẹ́gun ọ̀tá, àárẹ̀ yìí òdì, amọ́niṣẹ́ ni, àfàìmọ́niṣẹ́ ni, àṣetọ́bánidárò, ọ̀rọ̀ wa dayà ajá sáyà ajá.
Àṣẹ.
Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú gbọ́dọ̀ pọmọ tí mo bí.
Ọ̀ṣun ìyá mi kàárẹ̀. Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí.
Ọ̀ṣun kàárẹ̀, Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú gbọ́dọ̀ pọmọ tí a bí.
Ọ̀kàrẹ̀ ọmọ yìí, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ọ̀ṣun ìyá mi kàárẹ̀. Ọ̀ṣun ìyá mi kàárẹ̀ o, ikú ò gbọ́dọ̀ pọmọ tí mo bí.
Wọ́n ní ẹ kórè yèyé o,
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Kórè yèyé o. Ọ̀ṣun o, omi o, ọ̀tá o, ẹ̀rí o, àmọ́ olóhùn bójò. Bàbá wa wúre là, ẹ wúre fún wa.
Mo máa ń jáyé. Tọ́ ẹ bá mi kóre yèèyé o. Ìyá mi àdẹ̀mùdẹ́mu àgbà amọ̀túndé o, ọlọ́mọ yọyọ. Àwa tọdún yìí báyìí, àwa tá a wá tèsí rèé, àtúwá dá ọjọ́ pé àtúnfẹ́ bẹ̀rẹ̀ ọdún.
Bẹ́ẹ̀ni.
Dákúndábọ̀, má jà burú ó ṣẹlẹ̀ sí wa o.
Àṣẹ o.
Ìyá mi gbà wá, má jẹ́ ká burú ó ṣẹlẹ̀ sí wa o. Ìdágìrì ayé kan ò ní dá bàtà agara, kì í dá sí Olódùmarè. Ìdágìrì ayé ò ní dá yín o.
Àṣẹ o.
Ẹ rí àsọdúnmọ́dún ńlá wo àsọdúnmọ́dún, àsoròmọ́rò ńlá wo àsoròmọ́rò, ẹ̀làpẹ̀kí ẹ̀làpẹ̀kí ẹ̀làpà. Ojoojúmọ́ bá ilẹ̀ làálàá wá sóde sálú ayé. Bẹ́ẹ̀ la bá ti wá làbọ̀ ojúmọ́ rere á máa mọ́ gbogbo wa. Ojúmọ́ rere ọmọ yín báyìí o. Gbogbo yín tẹ́ ẹ wá bá wa sọdún, ẹ wá tọdún ní ẹ bá wa wá tẹ̀mí. Ìgbódé kì í wọlé Olúwẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni gbóná gbọ́dọ̀ wọlé yèyé mi Ọ̀ṣun. Ọlọ́mọ yọyọ nìyá tiẹ̀. Ẹ̀ tún wá gbọ́mọdé níwòye ọdún tó ń bọ̀. Gbogbo rere á máa mọ́ gbogbo wa. Ojúmọ́ rere ọmọ yín báyìí o. A rí gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa sọdún. Ojúmọ́ rí ọmọ yín o. Ẹ ti bá wa wá ṣètọdún, ẹ ṣe tẹ̀mí. Ó rí ìyá wa tó wá láti ilẹ̀ Yíbò tó wá bá wa sọdún, ó délé láyọ̀ àtàlàáfíà. Ẹ rí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun, aláṣọ funfun nìyí. Ayé ọ̀ní tako sáàlà yín.
Àṣẹ o.
Ayé ọ̀ní tako sáàlà yín náà o. Ẹ ìyá mi dákun dábọ̀, bá a ṣe ṣètò ọdún nìkan jẹ́ ká ṣe tẹ̀mí o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, àwíṣẹ́ ti fá o, àfọ̀ṣẹ́ tọ̀rúnmìlà. Àbá alágàmọ́ bá dànù ìsọ̀kẹ́gbà, èyí bọ́sọ lẹ́ni, àbá ni kò dàṣẹ. Ìyá Ọ̀ṣun, àṣẹ ń dọ̀wọ́ yín wáyé.
Kórè yèyé o.
Ẹ kórè yèyé o.
Kórè yèyé o.
Yèyé, mo fẹ́nu mi gbólẹ̀ o, ẹnu tí ìgbì fi gbólìṣà ó ti fi gbólẹ̀ dandan ni o. Ẹ wo, mo ti sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn yìí, a ti ṣe mítìnì ọ̀tẹ̀ lẹ́yìn yìí, torí pé orí la mọ̀, orí la mọ̀. A rò pé ìyá yìí ń fi ó ń ṣòro, ó ń forí èèyàn ṣòwò ni. Wípé orí èèyàn ló ń lò fi ó ń forí èèyàn ṣògùn owó ni. Torí àwọn tó bẹ́ẹ̀ ni àwọn tó kù ṣe la máa káwọ́ lọ́wọ́ tá a máa wá àkíńtà ọjà kan làdẹ̀jọ́ ń tà.
Olórí, mo sọ fún yín, mo ní òrì bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ẹ bá mi kóre yèyé o.
Fún díẹ̀ yìí mo wá túbà o, torí pé tó máa sọ pé ìyá yìí ló máa tún wò mí sàn, àmà nírọ́ ni. Torí gbàtàrà mi ò yá, tó gbé mi káàkiri lọ sọ́dọ̀ ológun òyìnbó, wọ́n ní àfikún lọ tẹsẹ̀ lébọ̀. Ọpẹ́lọpẹ́ èèyàn mi tó mú mi wá sọ́dọ̀ ìyá.
Yèyé, ẹ ṣé o.
Yèyé, mo tọrọ àforíjì o, ẹ foríjì mi o, ẹ foríjì mi o.
Kórè yèyé o. Elédùà ló láforíjì. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ti dáríjì yín. Tó àdúrà gbogbo wọn gbà. Aṣọ ọdún ọdún yìí á ṣẹ̀mí tọmọtọmọ. Olómi tútù ló ń ṣẹ́gun, á ṣẹ́gun ọ̀tá rẹ̀ yín òdì. Amọ́niṣẹ́ ni àfàìmọ́niṣẹ́ ni aṣenitọ́bánidárò. Ọdún ayọ̀ lọ́dún yìí yóò jẹ́ fún gbogbo wa. Igbá ilé wọ́ lé, àwo ilé wọ́ lé, láṣẹ àwọn tó ń lé ayé.
Ẹ ọkọ àtọmọ tó wà nílùú òyìnbó, àwọn ọkọ tèmi àtọmọ mi tí ń bẹ nílùú òyìnbó. Mò ń dorí olórí ìyá mi, má jáwòdì ògbórí tèmi lọ o. Kó má bá fi ṣọ́ rẹ̀ ṣọ́mọ àtọkọ àtẹbí àtara, ojú gbogbo yóò mọ lọ́dún o. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, àwọ̀ yóò ní kọjọ. Bẹ́ẹ̀ bá fomi wẹ̀ yóò bá yín lára mu, bẹ́ẹ̀ bá mú kò ní gbòdì lára yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣọdún àdélébáre, àrìnàkórè, àkòyà ibi, ẹ̀ní kò bàjẹ́ lẹ́lẹ́kọ̀ọ́.
Ládé kò yọ ìbọ̀rà tí ń gbé lómi. Ìyá mi ẹ̀wùjẹ́ alágbọ́lọ́dọ̀ ni mò ń ké sí lọ́wọ́ o. Akọ ara bí ẹni sọ bàbí nìyẹn o. Akọ ara bí ẹni sọ bòde ìjọba tó ròdì kò fẹ́ fọ́ bí alámú. Àgọ́ lọ́nà omi ìyá máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà ìyá máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà omi ò lápá omi gbégi. Omi ò lẹ́sẹ̀ omi gbẹ̀yàn lọ o. Ìṣòro ayé mi ò omi gbé lọ. Ìdààmú ayé mi ò